Rí ₦200 yẹn, problem ẹ máa sọ tàbí òní sọ.
Ó ti sọ.
Aláyé wá, kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ ó dẹ̀ ń tó dẹ̀ ń tà, ẹ ṣé máa jọ ọmọ ọjà ni nà.
Kì í sásìkò respect rárá, so ti yẹ gbogbo ohun tó ṣẹlẹ̀ from Genesis to Revelation, A to Z ni mo rí.
No! This thing no dey alright. Nígbà tí mo mú ẹ lọ sọ́dọ̀ babaláwo, for the very first time, ó bójú mi jẹ́.
Èmi ni China ọkọ̀ òrógè ṣíṣe ṣíṣe.
Ẹbọ rẹ ti fín, ẹbọ rẹ sì ti dà.
Kí ló mọ̀ rẹ̀ rẹ̀? Ó l'accident ni.
L'accident ni nǹkan tó mú.
Kí ló wá ló mú?
Sọrí result ìfà ọjọ́ kìíní àná tẹ́tà. Result ẹ̀ lẹ́ wò yìí.
Kí ọmọ nífẹ̀ẹ́ mi, Jésù mi ò. Kíkẹ́ bọ̀ ẹ̀ gbá o.
Mi ò lè mu gàrí o, wọ́n ti wà kọsẹ̀ jáyé mi, wọ́n ti sọ pé kí n má mọ̀ mu gàrí lọ́sàn-án mọ́.
Ẹ wá gbà mí, sọ ti níyà mi ń bò mí ni tá ń tẹ̀lé ọlọ́wà kọsẹ̀ jáyé.
You are a nincompoop. You are the gagatua.
Kó bàbá má nà mí jù. Ẹ ṣe lókun. Ẹ wá ní kí lọ́mọ gbẹ́bọ. Tí bá ti gbẹ́bọ, wọ́n máa nífẹ̀ẹ́ mi o. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀, wọ́n máa nífẹ̀ẹ́ mi o. Mo wá débẹ̀, wọ́n nà mí bí ìlú bàrà.
Am I still handsome?
You are very very awesome.